Tada, tada. Hi guys, good morning. Welcome to SMC with Arewa. Today is going to be a very quick one. Let's get into it. So, a news just came out to congratulations and in order to Olaiya Igwe. We all know him, the veteran actor in the Yoruba side, àbí the scene dẹ̀ ni, àbí Nollywood dẹ̀ ní kí n pè é. Ìyẹn Olaiya Igwe came out and MC Oluomo bought him a brand new Oshara new Benz Jeep and presented it to him. Honestly, Olaiya Igwe almost ran mad. He was literally, if you see the video, he was literally turning on the main floor in a street, on the street, he prostrated. In fact, he lay down flat on the main road and was rolling back and forth in excitement, in happiness, to the on you know, to the surprise car gift from MC Oluomo to Olaiya Igwe. Congratulations to Olaiya Igwe. Kò wá ní gba mọ́tò, báwo kò ṣe ní gba mọ́tò? Gbogbo support tó ń support Tinubu yẹn kékeré kọ́, wàsá kọ́. And MC is a nice man. On a serious matter, MC is a very nice person. He's a very nice man. Very, very nice. Especially to that Nollywood. He's nice to all of them. All of them have shop his epo in that industry, both men and women. All of them have shop MC Oluomo epo. Gbogbo wọn ti la ọwọ́ ẹ̀, ọwọ́ epo MC ní gbogbo industry, gbogbo wọn ni. Congratulations. Ẹbó níre yọ o. Mọ́tò lọ́ra fún Ọláìyá Igwe o, pé ó ń support, ó ń campaign kárakára pẹ̀lú hard labour fún Tinubu. Congratulations once again.
Hello, ṣàlàáfíà la bá yín o, ṣé dáadáa lẹ wà o? Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, oníṣòwò yín. Ọmọọba Oyíndàmọ́lá lorúkọ tèmi, aláṣẹ àti olùdarí Timas Place pẹ̀lú Tima House of Gold and Logistics. Níbi tí a ti ń ta gold, tí a ti ń taṣọ, tí a ti ń ta bàtà, tí a ti ń ta oríṣiríṣi nǹkan tó ń mú obìnrin dára láwùjọ. Ṣé branded glass lẹ fẹ́? Ó wà níbí báyìí, àwọn branded glass bíi Gucci, bíi Versace, bíi LV, ṣáà ti mọ̀, ó wà ní Timas Place. Ṣé gold kan lẹ̀yin rí tẹ́ rò wípé ó ti tóbi jù, ṣùgbọ́n tẹ́yin fẹ́ grams tí kò tó yẹn? Ẹ kàn sí Timas Place, a máa fún yín ní exact grams tẹ́ fẹ́, a máa gbé jáde fún yín. Àwọn luxury abayas ń kọ́, ó pọ̀ níbí báyìí, ẹ pè wá. Kò síbi táwọn luxury abayas wa ò lọ. Wọ́n lọ church, wọ́n lọ mosque, wọ́n ṣèyàwó, wọ́n ṣe birthday. Àwọn ready to wear laces wa ń kọ́, àǹkárá ń kọ́, gbogbo ẹ̀ ló wà ní Timas Place. Bá ṣe fẹ́ sí la ṣe máa fún yín. Ṣe fẹ́ ṣèyàwó fọ́mọ ni? Ṣe fẹ́ ṣèkómọ ni? Ẹ kàn sí Timas Place. Láti aṣọ ọrùn yín dé gold ọrùn yín dé bàtà ẹsẹ̀ yín, we got you all covered. Mo tún wá fi àsìkò yìí sọ fún àwọn olólùfẹ́ wa tó máa ń sọ wípé àwọn ò láǹfààní gold lásìkò yìí. Níléeṣẹ́ Timas Place àti ní Brazilian jewelries. Àwọn Brazilian jewelries yìí yàtọ̀ sí Brazilian jewelries tẹ́ ti mọ̀ o. Ẹ yẹ kẹ́ mọ̀ pé èmi tí màmí kì í fún yín ní òfo. Kọ́tà bá dẹ̀ gbé wá fún yín, confam ni. Brazilian set táwa wá ń san pẹ̀ yìí, a máa fún yín ní guarantee ọdún 2 kẹ́ ẹ fi mọ bó ṣe rí. So Brazilian set tó bá guarantee wá, ó yẹ kẹ́ ti pé kò bá ṣàdé. Nítorí náà ńkọ́, bó lẹ lè ti wá kàn sí wa, àbí bó lẹ lè ti rí àwọn design wa ta níyì, kẹ́ má bàa lè máa pè wá pé ẹ bá wa send design, ẹ bá wa send design. Ẹ̀yin kàn bá wa ṣeré lọ sórí website wa, kẹ́ lọ wo oríṣiríṣi nǹkan ta níbẹ̀. Address to our website is www.timasplace.com. Ẹ pè wá, ẹ kàn béèrè fún àdírẹ́sì wa lásán, a máa fún yín. Ẹ lọ sórí TikTok náà, a wà ń bẹ̀, à ń tajà ń bẹ̀ náà lórí Queen Tima 01, ìyẹn lórí TikTok. Ẹ bá wa lọ sórí Instagram @timasplace, timas_place, a wà ń bẹ̀ náà, a máa dá yín lóhùn. A dúpẹ́ gan-an, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń pè wá, tẹ́ ń bá wa rajà látòrí advert yìí, ẹ ṣé gan-an o, a dúpẹ́ o, a mọ̀ ọ́ lóore o. Gbogbo nǹkan tẹ́ rà nílé iṣẹ́ Timas Place pátápátá, wọn ò ní fi mọ̀ yín nínú àgbàrá ẹ̀jẹ̀ o. Ṣáṣọ lẹ rà ni, ṣé gold lẹ rà ni, ṣé bàtà lẹ rà ni, ṣé àwọn scarf wa yìí lẹ rà ni? Inshallah, ẹ ní wọn ò ní fi sìnkú yín láìpẹ́. Ẹ ṣé gan, a dúpẹ́, a mọ̀ ọ́ lóore o. Timas Place, golden taste of quality. Thank you.
Moving to it, guys. So Ààrẹ Gani Adams, Iba Gani Adams, came out, the Ààrẹ Ọ̀nà Kakanfò, and he said Ààrẹ Gani Adams says some things. Ẹ jẹ́ ká jọ gbọ́ o.
Intrude to government security without their permission. When there is a constituted authority, when there is no constituted authority, you can do anything.
Hmm.
But when there is a constituted authority, when there is law on and order, you will see some illiterate. They say, ah, why am I did not jump to the bush? They are illiterate.
Eh?
They don't know how governance work.
Explain, thank you.
If you know how governance work, the governor are the chief security officer of their state. Likewise, the local government are the chief security officer of the local government. The Obas is the head of the community. Even though you are not talking of presidency. But if you have the cooperation of the governor, even though you don't have the cooperation of the local government chairman and the Oba, it's enough. The local government chairman and the Oba will call the area commander and the DPO. They will agree that some volunteers group, I have some volunteers to support us. We want to flush these people out from our forest. They are constituted nuisance and threat to us. And it will be done.
Hmm.
But if you don't get that approval, you went there, you have become an intruder to their own community.
Mm-hmm.
The Oba will deny you that, pé kó wá kógun jà wá o, òun ló wá kógun jà wá.
Eh?
You know Yoruba Obas.
Hmm.
They will deny you. And you will hear different grammar from the security that you kill innocent people. They will turn criminal to innocent.
Hmm.
And you now become a criminal. They parade you.
Ló bá tán.
And Yoruba that said you should go and do it, they will change their word.
Hmm.
Ìlànà rọrùn wàá pàṣẹ ju ẹ ti pọ̀ jù.
Àbí?
Sójú ọlọ́pàá ni.
Mm-hmm.
I have learned a lot. We have an antecedent. I'm not a playboy. I'm not a person that look for cheap publicity.
Mm-hmm.
I have made name at the age of 29 years. I have made name, either you like the name or not. I have been in the global scene at the age of 29. So what am I looking for? And I become a Ààrẹ Ọ̀nà Kakanfò at the age of 48. So what am I looking for?
Nothing. Basically, Iba Gani Adams is just trying to let you know that for those people that do not understand English like me, he's trying to say that the governor of a state is the chief security officer and not him. That it is the governor that has the power to protect and being the chief security officer of the state. Likewise, the local government chairman also have a local security officer. The king is a head of the community. That it is the governor joined with the king, joined with the local government, that all of them have to come together and call on him, oh, Ààrẹ Gani Adams, that please you come and support us and flush the criminals out of our forest. That he ends without doing that, he cannot do anything. That because Yoruba will not turn innocent to criminal in a twinkle of an eye. That what is he looking for? He has made a name for himself since he has been young, and he has become a global sensation. He became the Ààrẹ Ọ̀nà Kakanfò at the age of 48 years. He has been in the scene since 25 years. He has money, he has houses, he has everything possible. That is not looking for any fame nor anything. So, tòun o, òun wà kánpé, òun kí ni òun wá? Owó ni ìdè díẹ̀, ilé ni ìdè díẹ̀. So ẹ máa gbogbo àwọn people ta kà lẹ́yìn, ẹ máa pe òun láwà bẹ́ẹ̀ láwà rọ̀ pé ààrẹ o, jọ o, wá bí o, wá bá wa flush àwọn people yìí kúrò nínú forest wa o. That àwọn tó máa pe òun nìyẹn kóun tó gbéra pé òun ò lè ṣe kíni, òun ló kò lè gbẹgẹrẹ wọnú forest kóun lọ lé gbogbo wọn kúrò ní ibẹ̀. Wọ́n ní láti kọ́kọ́ pe òun, láti kọ́kọ́ ránṣẹ́ sí òun, láti kọ́kọ́ sọ fóun, láti kọ́kọ́ sanwó fóun. They have to pay him. They have to beg and pay him before he performs his duty, according to Ààrẹ Ọ̀nà Kakanfò Ààrẹ Gani Adams. Èmi kọ́ mo sọ o.
Apollo Del Foods, Apollo Del Foods, Apollo Del Foods presents a new innovation in food, packaging and distribution. Our products are garri, ground rice and honey. Ẹ ti máa ra gàrí tó ní yẹ̀pẹ̀, tó lókùúta, tó ní dọ̀tí, tí ò kí ń wú. I'm telling you to try Apollo Del Garri. It's clean. There is no stone, there is no dirt, there is no sand.
Our ground rice, it comes out well. There are no insects. It tastes very well. Should we now talk about our honey? Our honey is pure, it's clean, it's unadulterated, it is straight from our farm. We package our gari and ground rice in 1 kg, 2 kg, 4 kg, and 25 kg. And our honey are packaged in 250 millimeters, 500 millimeters, and 1 liter. When it comes to events, we are ready to package it for you. We'll customize it according to what you want. You can use it as souvenirs at weddings, any parties you are having. We have branches in Nigeria, we have branches in London, we have branches in Dallas, USA. In fact, we have branches all over the world. You can order from us through our phone number 08161542270 or 08028498343. You can also order from us through our Instagram page at opol_odelfoods. You can also order from us through our email opolodelfoods@gmail.com. Also, if you are in Nigeria, you can pop in into one of the chain stores like ShopRite, Justrite, Greenhouse Bazaars. Our delivery is fast and prompt. Ṣebí wọ́n ní dán wò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. You have tried the rest. Now, try the best.